May Allah bless you all. Ẹ̀yin náà rí title, bí a ṣe lè lo ahọ́n erin. Kí ló ń jẹ́ ahọ́n erin? Ahọ́n erin, that is aloe vera. Bá ṣe lè lo aloe vera, ká fi dóyàwó wa pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Bí a ṣe lè lo aloe vera ká fi dóyàwó wa pẹ́pẹ́pẹ́. Kí wá ní ingredient tá fẹ́ lò? A máa lo omi, a máa lo watermelon, a máa lo ahọ́n erin, that is aloe vera gel, a máa lo ginger, a máa lo kànáfùrù. Ẹ̀yin tèmi, watermelon is a natural Viagra. Ìdí tó fi jẹ́ natural Viagra, màá sọ fún yín. Kì í ṣe watermelon nìkan o, àti so many ló act as natural Viagra. Kí wá ní Viagra? Viagra ni ògùn olóyìnbó, ògùn olóyìnbó, yes, tó máa ń wà nínú tablet tí ó ń ṣe ògùn erectile dysfunction, tó ń ṣe ògùn erectile dysfunction, tó ń mókó le. That is nǹkan tí èmi understand as Viagra. So a ní àwọn natural things tó lè act as Viagra. Ṣùgbọ́n natural things tá a wá ní yìí kì í ṣe pé kó kàn mókó le lásán. Ó tún lè help in some other ways. Alákọ̀ọ́kọ́ bẹ̀ ni mo sọ pé watermelon. Nínú rẹ̀ náà, mo ti sọ̀rọ̀ orógbó àti atare. Orógbó is a natural Viagra. Bẹ́ẹ̀ mo sọ fún yín jọ̀wọ́, mo ní ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa jẹ. Ìwọ tó bá jẹ́ jù, ó lè cause ẹ ní dis Viagra gan, dis Viagra. Ìwọ tó bá jẹ́ jù, mo sọ. Mo gbé program yẹn wá, ẹ lọ wò ó tí mo sọ̀rọ̀ nípa ulcer. You understand? Natural Viagra is atare. Natural Viagra is ginseng. Natural Viagra is ashwagandha. Natural Viagra is Dan Cameroon. Natural Viagra, Mazase. Natural Viagra, Gabgab. Natural Viagra, Tsintsiyan Maza. Natural Viagra, Ìṣeregún. Natural Viagra, Dágunró. Natural Viagra, Imiesu. Natural Viagra, Fenugreek. Natural Viagra, Maca root. Natural Viagra, and so on and so forth. Natural Viagra. Bẹ́ẹ̀ lórí ti tèní, mo fẹ́ sọ natural Viagra bí aloe vera àti watermelon, ginger, kànáfùrù bó ṣe lè help wa. Yes, naturally. Okay, ìdí tí mo fi fẹ́ lo aloe vera nínú recipe tí mo mention yìí, òun ní pé aloe vera is a natural cleanser fún colon, is a natural detoxification of the internal system, is a natural detoxification of the blood vessel. Tí ó bá ti jẹ́ pé blood vessel wa ti kún pẹ̀lú oríṣiríṣi ìdẹ̀tí tí ò jẹ́ kí blood flow kó easy, ṣé ẹ mọ̀ pé kò ní easy fún ìbálòpọ̀? So fún àwọn tó jẹ́ pé wọn ò kí ń sábà rí ìgbẹ́ yà, tá à ń pè ní constipation àbí lack of bowel movement. Ìdí ẹ̀ ni pé colon wọn kò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ mọ́. Ìgbẹ́ tó yẹ kó jáde through rectum and anus, ìgbẹ́ yẹn ó hang sí colon, kò jáde. Kí ló wá jẹ́ colon? Colon ni part of the body, part of larger intestine. It is the largest and the longest part of large intestine. Large intestine Yorùbá ń pè ní ìfun ńlá, ìfun ńlá. Ìfun ńlá yìí tí ó jẹ́ pé colon ló make large part of it. Colon yẹn, majority of the oúnjẹ tá à ń jẹ, ó ń wá sí colon yẹn ni. Colon yẹn, ibẹ̀ ni wọ́n á ti absorb omi tó necessary. Ibẹ̀ yẹn náà ni oúnjẹ náà ti máa absorb oúnjẹ tó máa ṣe wúlò fara. Ibẹ̀ náà ni oúnjẹ tó wúlò ló ti máa di ìgbẹ́ tó máa pass sí inú rectum and anus. Ìwọ ò wá kí ń yàgbẹ́, ìwọ ò mọ̀ pé tó ò bá kí ń rí ìgbẹ́ yà, o ò lè ṣe dáadáa. O ò lè ṣe dáadáa sì máa. And tó bá dẹ̀ rí ìgbẹ́ yà, ó lè máa cause ẹ ní anus bleeding. O ò rí ìgbẹ́ yà máa cause ẹ ní pile. O ò rí ìgbẹ́ yà máa cause ẹ ní general body pains. O ò rí ìgbẹ́ yà, ó máa cause ẹ ní tiredness. Ìwọ tó ń tire, báwo lo ṣe fẹ́ ṣe ìbálòpọ̀ dáadáa? You understand? O ò rí ìgbẹ́ yà, the worst. Yes, ó lè jẹ́ kí colon rẹ máa misbehave and at the end of the day, ó lè lead sí colon cancer. A ní rógun ẹ̀ o. Kódà ó lè lead sí anus cancer. A ní rógun ẹ̀. So àìrígbẹ̀yà, it is the beginning of many problems. Àìrígbẹ̀yà. So ìdí ẹ̀ tí mo fi lo Aloe vera sínú recipe mi bí mo ṣe ń sọ yìí, òun ni pé kó lè bá wa clear system wa, kó lè jẹ́ kí èèyàn lọ toilet easily. Yes. Ordinarily gan, kì í ṣe pé ìwọ need láti bóbìnrin sùn, but ò kí ń rí ìgbẹ́ yà, dákun bá mi ṣe aloe vera juice pẹ̀lú omi lásán. Kó dẹ̀ wá castor oil to be very, very effective. Ta tó bá ti get aloe vera juice cup kan, cup kan, ta castor oil tablespoon kan sí. But castor oil yẹn má sábà máa lò. O lè máa lo castor oil yẹn maybe once a week. But ìwọ tó kí ń rí ìgbẹ́ yà, o lè máa ṣe juice yìí like three times per week. Aloe juice yìí tó jẹ́ pé o kàn rí ìgbẹ́ yà lásán because ó dáa fún constipation, bowel movement, and aloe vera yìí kúmọ́, ó dáa fún collagen. Ó ń repair even outside, that is the skin. Ó dẹ̀ ń repair tissues tó wà nínú. Ó ń produce more collagen. That is why tí mo fi sọ wípé a need ẹ̀ nínú recipe yìí. And again, ó tún máa máa avoid ẹ ní aloe vera yìí. Ó máa máa avoid kí ìwọ ní kó experience nǹkan tí à ń pè ní pile. Yes. Then ìwọ tó bá jẹ́ pé ò kí ń sábà rí ìgbẹ́ yà, dákun sá fún búrẹ́dì o. Sá fún búrẹ́dì, yes. Torí pé tó bá ń jẹ búrẹ́dì àbí tó ń jẹ ẹ̀bà, ó tún máa máa cause kí ìgbẹ́ rẹ máa le. Then ìwọ tó bá sáà rí ìgbẹ́ yà, make sure pé ò ń mu lot of fluids, ò ń jẹ àwọn vegetable, ò ń jẹ fruits so that kí ìgbẹ́ yẹn máa fi wá easily. Yes. So, mo ti explain ìdí tí aloe vera fi wà nínú recipe wa nìyẹn, kó lè bá flush system. Because tí ò bá rí ìgbẹ́ yà, báwo ni gbogbo nǹkan tó fẹ́ lò, báwo ló ṣe máa ṣiṣẹ́? Ìdí ẹ tẹ́yìn kó sọ wípé òògùn tẹ lò bóyá kò ṣiṣẹ́. Ìwọ tó rí ìgbẹ́ yà, báwo lòògùn yẹn ṣe fẹ́ ṣiṣẹ́? Báwo lòògùn ṣe fẹ́ ṣiṣẹ́ lára rẹ? So o need láti detoxify gbogbo system ẹ, especially your colon with aloe vera. So a wá fẹ́ lo mixture aloe vera yìí, watermelon, ginger, kànáfùrù àti omi ká lè bá máa ṣe dáadáa. Before kó tó di pé mo explain bá ṣe máa ṣe, watermelon ó wà concentrated with water, and water yìí ó rich ní amino acid kan tá à ń pè ní citrulline. So tó bá ti mu omi yìí, omi watermelon yìí, concentrated watermelon yìí, water yìí tó rich ní citrulline, the body will further convert it to nǹkan tá à ń pè ní arginine. From arginine, body will further on convert ẹ̀ sí nǹkan tá à ń pè ní nitric oxide. Nitric oxide yìí òun ló máa wá help blood vessel láti expand. Tí blood vessel bá tó expand, definitely there will be much blood flow and better blood flow. Much blood flow and better blood flow yìí òun ló máa jẹ́ kí nǹkan ọmọkùnrin yẹn kó dìde dáadáa nígbà ìbálòpọ̀, kó sì nà sí nígbà ìbálòpọ̀. Nítorí all what we need láti ṣe dáadáa sọkùnrin is blood flow. Isn't that what Viagra does? That is what Viagra does. So òun fi sọ pé watermelon is a natural Viagra. Yes, mo sọ fún yín, ìwádìí tí ń tẹ̀síwájú. Àwọn èèyàn ń lò ó, ó dẹ̀ ń ṣiṣẹ́ fún wọn bẹ́ẹ̀. But ó máa make sure pé ìwọ ò ní sickness mi. Tó bá ní sickness mi, take care of it. Otherwise, má complain pé kò ṣiṣẹ́ fún ẹ. Ìwọ tó bá free of all kind of sickness, all kind of troubles, tó bá lò ó, ó máa ṣiṣẹ́ fún ẹ. Ẹ má gbàgbé pé níjọ́wọ́ náà mo mú natural one wá tó lè help, àlùbọ́sà àti honey. Natural is part of natural Viagra pẹ̀lú àwọn èyí tí mo ti mention síwájú. So kí la wá papọ̀ báyìí? Òun ni pé ẹ máa bá mi wá omi 75 cl. Ẹ máa bá mi wá watermelon odidi kan. Ẹ máa bá mi wá a bigger size ahọ́n erin, aloe vera gel ẹ̀ la need, kànáfùrù àti ginger. Kàn fojú ẹ gauge ẹ̀, kàn fojú ẹ gauge ẹ̀ ìwọ̀nba ginger àti kànáfùrù tó máa fi sí. Ìwọ̀nba fojú ẹ gauge ẹ̀, teaspoon kànáfùrù òun ni ó máa lò. So ginger má jẹ́ kó jẹ́ gbígbẹ, jẹ́ kó jẹ́ tútù. Ẹyọ kan tó máa ń dúró on its own yẹn, ó ti tó. Wà á fọ̀, wà á gbogbo ẹ̀yìn ẹ̀ kúrò, wà á dẹ̀ gé mọ́. Watermelon odidi kan yẹn, wà á gé sí méjì, half ẹ̀ la need. Wà á dẹ̀ há gel aloe vera yẹn, wà á há sí. Wà á wá mú omi clean water. Ó lè jẹ́ pé tí bá boil omi yẹn, kó ti jẹ́ kó omi yẹn ti warm ná, kó wà ní warm, kó má sì ní very hot, kó dẹ̀ má wà ní very cold. Wà á wá fi blend ẹ̀ papọ̀. Ó sọ di juice nìyẹn. Wà á sieve ẹ̀ jáde, ó máa kú juice yẹn nìkan. Tó bá rí bí store ẹ̀ sí sínú fridge, fine. So irú yẹn first thing láàárọ̀, wà á mú kó tó jẹun. Wà á rí pé you will easily go toilet. Wà á dẹ̀ rí pé ìkìmí rẹ̀ ó ń balance up.
So o lè ṣe juice, o lè mú juice yìí lẹ́ẹ̀mẹta lọ́sẹ̀. Ìwọ tó bá ní fridge tó máa store ẹ̀ sí, kí ló máa ṣe? Máa ṣe dédé èyí tó lè mú tán, fi calculation gbé dédé èyí tó lè mú tán lẹ́ẹ̀kan. Irú èyí tí tó fi jẹ́ watermelon half part yẹn kò ní jẹ́ half part mọ́. Wà á divide half part yẹn sí mẹ́rin. Irú aloe vera yẹn kò ní jẹ́ bigger size or medium size, ó máa jẹ́ smaller size. Then ìwọ̀nba òun ni ginger máa jẹ́, ìwọ̀nba náà ni kànáfùrù máa jẹ́. Then omi yẹn ó máa jẹ́ dédé omi tí wà á lè mu ní ìjókòó ẹ̀kan tó máa fi mix ẹ̀. Má gbàgbé, omi wà lára watermelon. So ẹ máa ṣe ní ẹ̀ẹ̀mẹta lọ́sẹ̀. Or tó bá fẹ́, ìwọ tó bá mọ̀ pé bóyá o ò fẹ́ ṣe kalẹ̀ lẹ̀, o lè ṣe period just few hours, maybe 1 hour or 30 minutes sí time tó fẹ́ ṣe ìbálòpọ̀. But irú watermelon yẹn tó jẹ́ natural one yẹn, tó bá ń ṣe lóòrèkóòrè, ó lè máa build ara rẹ̀ before the real date. So ẹ̀yin tí tèmi, having said all this, ìwọ ti try gbogbo ẹ̀ kò ṣe, ìwọ ti try gbogbo ẹ̀ ṣá kò ṣe, kí ló máa bá mi ṣe? Òun ní pé kó WhatsApp On Point by Two fún product alálùbáríkà. Yes, o ní láti kọ́kọ́ flush. Flush wá pẹ̀lú product yẹn. Flush wá fún àwọn tó ti bá mi rà. Flush wá pẹ̀lú ẹ̀. Yes, but flush eléyìí kì í ṣe aloe vera. Eléyìí total cleanser. Total cleanser. Ẹ̀hẹn, òun ní flush eléyìí. Then àti natural product tó máa help ẹ àti àwọn nǹkan mìíràn tó tún máa help ẹ. Yes. This is tó bá fẹ́ for that product, WhatsApp me on 070. WhatsApp mi ẹ jọ̀ọ́, WhatsApp ní 07015100651. Thank you for listening. This is On Point by Two, using my words for this. Bye for now.